Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Yes, good day everybody watching us all over the world. This is Face TV Africa. Ta ló ń gbé wa ní gógó láàrin EFCC àti Yahaya Bello? Yesterday we saw some pictures. I don't think it's a video, but we saw some pictures about Yahaya Bello with Kogi State Governor in EFCC custody yesterday. But to me, I don't know, maybe that is EFCC. I don't know, maybe that is Photoshop, because immediately the media aide of Yahaya Bello dropped some updates about the visiting EFCC, about Yahaya Bello visiting EFCC. EFCC dropped their own update that Yahaya Bello is not in their custody. Now, who is lying between Yahaya Bello and EFCC? What is really going on in this country? And àwọn tí wọ́n tá à ń pè ní àwọn leaders wa yìí, wọ́n bímọ o, because I don't really understand why you people, you just be dropping propaganda. I don't know. Is it true Yahaya Bello visit EFCC yesterday? If it is true, why can't you arrest him there? If you know that Yahaya Bello is wanted. Because according to EFCC yesterday, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ní pé Yahaya Bello, you are wanted because of 80.2 billion money laundering charges, remain wanted with a substituting warrant for his arrest. But and Yahaya Bello visited you allegedly ni o, because àmọ́ and I've not come across the video. I don't know, maybe there's video of Yahaya Bello in EFCC custody. It's only picture that I saw. But that picture, I don't know, maybe it's Photoshop, because àwọn leaders wa ní country, ẹ má yẹ kí n tàn yín, they can do and undo. You might think, because I don't know why tí àwọn lead former governor tó jẹ́ mentor fáwọn kan ní state ẹ̀, kí ló hard fún Yahaya Bello láti volunteer ara ẹ̀ pé okay, èmi ní ìgbà tẹ́ bá fẹ́ ní kí n dúró, if it's 5 days, if it's 10 days, ẹ investigate me. For me, this country, ah, wọ́n ní láti sanitize country yìí o. Wọ́n láti now EFCC declare you wanted again. Yahaya Bello, if you know that you do not do this thing, go and volunteer yourself. Let them investigate you if you know that you are not hiding anything. Àbí kí ni nǹkan tó le nínú nǹkan tó wà nílẹ̀? You said you are clean, you are not corrupt, and EFCC are saying that 80.2 billion money laundering charges against you. 80.2 billion. Yahaya Bello, ah, if it is true, ẹ ti pa Kogi State o. Ẹ ti pa Kogi State pátápátá. 80.2 billion. Wow. And we want this country to survive. And we want this country to move forward. It's not only Kogi State o. It's not only Kogi State. Ṣé Katsina ni àbí ibo ni tí gómìnà kan ti sọ pé òun fẹ́ ṣe borehole with 25 billion, àbí how much tó lóun fẹ́ fi 25 borehole, bóyá 10 billion, I don't know. N ti gbàgbé orúkọ figure owó yẹn tó fẹ́ fi ṣe just 25 borehole, billions of naira, maybe one point something billion, I can't remember. And some people will be blaming federal government alone. Ẹ má dispute mi o, mi ní federal government ti dá o, policy wèrè ló ń ṣe lọ́wọ́ yìí o, because we don't understand their policy o. But we should not focus on this federal government alone. EFCC, Yahaya Bello, ṣé ẹ̀ ń play drama fún wa ni? Now, ẹ bọ́ to me, nígbà tí mo kọ́ rí Yahaya Bello, tí mo kọ́ rí news yẹn pé Yahaya Bello ti wà ní EFCC custody, mo ní à, àwọn kìíní wọ́n ti lọ screen play nǹkan tó fẹ́ fún wa. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ń gbá game pẹ̀lú wa, because I don't understand the reason why tí gómìnà gan máa fi escort ẹ̀ lọ síbẹ̀.
To me, tó bá ti yá àwa youth, tá bá ti ready láti ṣe nǹkan, necessary things, a máa ṣe. To me o, I did not believe in any politician again o. I did not believe in any politician again. Bíi Bọ́lá Ahmed Tinubu, bíi Atiku Abubakar, àwọn yẹn, even Peter Obi, I don't believe. I will need young, fresh politician like Sowore, Omoyele Sowore, and maybe from the east, from the north, if you can see young young of them, because àwọn tó wà ńbẹ̀ yìí, wọ́n ti wà totally corrupt. Ṣé dàbí most of our politicians, ṣé dàbí wọ́n máa ń bá èṣù jẹun, wọn ò tiẹ̀ ronú pé sẹ́ country fẹ́ wà move forward. Tó o bá jẹ́ bẹ́ẹ̀, our president will not spend $150 million on private jet, tajẹ̀ ní jet lóríṣiríṣi, tí Nàìjíríà jẹ́ ń suffer, tí pain wà ní Nàìjíríà, tí owó gàrí ló wà níbi 700 lọ sí 3,000. But because of all this corruption tí àwọn leaders wa tó ti wọ́n ti báyé country jẹ́ to the core. Now Yahaya Bello máa mú, ó máa gbé 80.2 billion yẹn lọ bẹ́ẹ̀. No, no, Yahaya Bello, I trust you. Ẹ̀gbọ́n, I trust yín. Ẹ lọ fira yín jìn fún EFCC. Ẹ jẹ́ kí EFCC mọ̀ wípé lion nìyí, kò sẹ́ni tó lè ṣe nǹkan kan fún yín. Ẹ kọ̀ tender ayé pé, ah, èmi rèé o, EFCC, ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi. They can do, because to me, you are claiming you are innocent and you are running. You are claiming you are innocent, you are bringing back up, okay, because governor ní immunity, oh, ní nǹkan kan. Why? And then for EFCC, ṣe bí Yahaya Bello lòun wá sí EFCC custody lánàá, why tí ẹ̀yin náà ò ṣe arrest ẹ̀? Is there any law tó ní kẹ́ máa arrest ẹ̀? Àbí ó láti volunteer ara ẹ̀ pé òkè òun ò lọlé o until tẹ́ bá investigate òun? Because we don't really understand what is really going on between the EFCC and Yahaya Bello now. And to me, the chairman of the EFCC need to come out and clarify this to us. This is getting too much. People are suffering. 80.2 billion ní Kogi State. School mélòó ló wà ńbẹ̀ tí poverty bá tó báyé wọn jẹ́ ńbẹ̀ yẹn? Mr. President, accepted that you have EFCC chairman that's in charge of corruption, but at least you can say something about this. Olórí náà la máa pè, olórí náà la máa lẹ̀ nǹkan mọ́, because now bí Yahaya Bello ṣe wá lánàá yẹn sìn, ó máa ní excuse sìn pé òun ti lọ o, àwọn EFCC lọ investigate òun o. Immediately tí Yahaya Bello fi tó kúrò ní EFCC custody lánàá, ní EFCC ti issue another update pé Yahaya Bello sí custody àwọn. So, and if Yahaya Bello, if you know that you don't have any skeleton in your cupboard, go, okay, wo bí Fáyọ̀ṣe ṣe ṣe now. Yahaya Bello, tó bá yẹ pé lóòótọ́ o wà corrupt, wo bí Fáyọ̀ṣe ṣe ṣe. Fáyọ̀ṣe gbé back, ó tún ṣe ó tún customize shirt tó wọ̀. Mo ti gbàgbé kan tó kọ síbẹ̀ tó pé tí wọ́n máa investigate mi, tó bá yẹ pé 10 days ní fẹ́ lò, jẹ́ kí n lo 10 days. Why can't you do that? What are you hiding, Yahaya Bello? What are you hiding? Because to me, I can't also blame EFCC fully for not arresting him, because there might be law. Because tẹ́lẹ̀ àwọn law wa in country náà gan pàápàá náà, àwọn judiciary wa yìí kọ́ ló ń ṣàánú wa ni with the law tí wọ́n, because most of the law ó benefit àwọn leaders wa ju àwọn ordinary person lọ Nàìjíríà yìí, and we cannot succeed with those laws. Ó lè yẹ kí because of that law, Ó difficult fún wọn ní EFCC láti ní pé wọ́n fẹ́ arrest ẹ̀. And to me, ẹ̀yin lẹ declare ní wanted, because tí mo understand yẹn o, ẹ̀yin lẹ declare wanted. Ẹni díẹ̀ tó fẹ́ sáré rìn wá, ẹ̀ yẹ tún lè arrest ẹ̀. Ẹ̀ṣẹ̀ tí wàá sọ wípé kò yé ẹ wo, ẹ má darí wa rú country, ẹ má darí wa rú country. Ibi tí mo ti mọ̀ pé country yìí kọ́ lọ́n ṣàánú wa ni pé nígbà tí NNPC sọ̀rọ̀ kan pé oye báyìí ni Dangote ta nǹkan fún wa o, Dangote náà issue another statement pé irọ́ o, oye kan táwọn ṣe leléyìí o. Ta ló parọ́? Everybody akọ̀jẹ̀ máa sọ nǹkan tó ń ṣá ẹ̀ ṣàkọ̀fẹ́ ṣe wá léṣe. I'm very sure you people, you will push us to the wall. Ah, ìjọba bá jẹ́ kọjú sí yín, ah, à ń nu ẹlòmíì inú yín láìláìlà, because tínú bá bí àwọn èèyàn, wọn á nu ẹlòmíì nínú yín ẹ pẹ̀lú the way báwọn èèyàn ṣe ń ṣe yìí. This is getting too much. You are pushing people to the wall. Ẹ kọ̀ jáde, ẹ jẹ́ sọ nǹkan tó tí kò normal, ẹ jẹ́ sọ síta, ẹ jẹ́ káwọn èèyàn wá máa think pé what is really going on. Anyway, kò sí problem. Yahaya Bello, do like Fayose, carry your bag and go to EFCC. If it is 10 days they want to use to investigate you, let them investigate you. I think the reason why is because you came there, volunteer yourself that, okay, this is me, and in the afternoon you left. You are not supposed to do that. You are not supposed to do that. Go there, sit down there, let them investigate you. I won't say much than this. My name is Omobale Kuti Oyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was Swoby.